Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Subila mina shaitan rajim. Bismillahir Rahmanir Rahim. Ẹ̀yin èèyàn mi, mo kí yín, ẹ káàárọ̀. Àsàlámù àlékún wa rahmatullahi wa barakatuh. Bó o ní? Mẹ́wàá láká ló ń kí yín o. Ó ní ẹgbálé ẹgbàta. Ó ní ẹsẹ̀ bẹ́ẹ̀ roka. Ó ní ẹ tọ́jú ọkọ yín o. Má bínú jàre. Mẹ́wàá láká ló ń kí yín o. Ó ní ẹ ṣòwò ẹ jèrè. Ó ní ẹ lówó ẹ bímọ. Ìdòwú Kọ́lá wọlé. Ẹ̀yin ni mo jí rí lónìí. Kò ní sọ mí sówó, kó sọ mí sọmọ, kó sọ mí sáìkú baálé ọ̀rọ̀. Ṣé dáadáa ni? Ṣé ti túlé ṣe? Ẹni weekend. Gbogbo àwọn ambassadorship aáyán àti eku tẹ́ ẹ gbà sínú cabinet kitchen yín, ẹ dákun, ẹ bá wa clear rẹ̀, ẹ bá wa tún kitchen ń ṣe, wardrobe yín, ẹ tó, ẹ sọ fáwọn ọmọ yín náà kán rí arrange yàrá wọn, kán rí arrange wardrobe wọn. Gbogbo àwọn kitchenwares tẹ́ ẹ fi to kitchen tí dust ti bò tẹ́ ẹ lò, ẹ fọ̀ wọ́n, ẹ clean wọn, ẹ arrange wọn, ẹ clean cooker yín. Tó bá dẹ̀ jẹ́ stove ni, ẹ clean ẹ, ẹ rearrange store. Nǹkan tó yẹ ká máa fàárọ̀ Saturday ṣe nìyẹn. Ẹ káàárọ̀ sà o. If you're a good mother, kò yẹ káwọn ọmọ ẹ like weekend rárá rárá. Àárọ̀ Saturday nígbà táwa ń dàgbà, ó máa ń bí wa nú ni. Ká tó jókòó, ká tó ṣe kìíní, ó máa ń tó bí 11, 12. Teach them how to clean. Teach them how to keep their environment tidy. This morning, láàárọ̀ yìí, mo ti sọ fún yín, tí mo bá ní iná ń jó lórí omi, ẹ sọ fún mi pé Mẹ́wọ̀láká lọ kó ẹrú ẹ̀ wá. Mi ò ṣe olóṣèlú. Àmọ́ kinní kan ni, mi ò ní gbà kó lóṣèlú kan kó fi búrẹ́dì kó àwọn èèyàn mi lómi ọbẹ̀ mọ́. Èkejì, mi ì ní gbà kí ajá olóṣèlú kan tí wọ́n ń fún ní owó kọ́bọ̀kọ́bọ̀, owó dátà ń bì kan, kó máa fi propaganda, kó máa fi parọ́ fún àwọn èèyàn mi, àbí kó fi máa dàlúrú, àbí kó fi máa create wrong impression. Orí adé Bánkẹ́ Victoria, ìyá ẹ̀kọ́jọ́ mẹ́ta, àwọn ọmọ mi ń kọ́. Mi nígbà pé olóṣèlú kan kó wá sọ wípé òun ti ní àwọn media boys kan, you understand, kán wá máa fi propaganda kan fi máa brainwash àwọn èèyàn láyé, kò possible. Mo lọ Ìdó Ọ̀ṣun ní Ajégúnlẹ̀, mo rí àwọn ìròyìn kan, mo rí àwọn ìròyìn kan, mo rí àwọn ìròyìn tí wọ́n ń gbé, tí wọ́n sọ wípé ìlú ò fararọ, tí wọ́n sọ wípé àwọn èèyàn ń para wọn. Ṣé ń gbọ́ mi? Tí àwọn kan sọ wípé gómìnà Adémọ́lá Adélékè.
À ń ṣe program live.
Ẹ jọ̀ọ́, ẹ dákẹ́ o. Màámi, ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ẹ ra mà.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ bá mi dúró bẹ́ẹ̀ yẹn o. Mò ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lọ́wọ́, ẹ ṣáà dúró bẹ́ẹ̀ yẹn. Mo lọ ṣebí Ìdó Ajégúnlẹ̀ Ọ̀ṣun ni.
Bẹ́ẹ̀ni, Ayégúnlẹ̀.
Ajégúnlẹ̀, sorry.
Ayé ayé.
Ayé, ok. Mo lọ Ìdó Ajégúnlẹ̀. Mo wá àwọn ìyá mi àtàwọn bàbá mi lọ. Mo gbọ́ nínú ìròyìn wípé gómìnà Adémọ́lá Adélékè fi ó impose èèyàn kan lé wọn lórí. Màmí, ẹ má ti sọ̀rọ̀, mo sì ń bọ̀ bẹ́ẹ̀ o. Wípé kìnnìkan kìnnìkan, mo rí táwọn data boys tán bẹ̀rẹ̀ sí ní sọ wípé Adémọ́lá Adélékè ti dàlúrú o, òun ló impose ọba lé wọn lórí tí àwọn èèyàn fi ń para wọn o. Mo wá wò ó wípé gómìnà tí mò ń sọ̀rọ̀ rẹ̀ fún aráàlú yìí tí mo sọ pé èèyàn tó dáa ni, jẹ́ ń lọ wádìí kí n tó fẹnu já wáyà, kí n lọ béèrè ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́.
Ọlọ́run wá ṣeun. Wàláì, ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́jìn rárá. Ẹni tó ṣubú sínú ẹ̀gàn ò sì fapádà. Àṣàrà mi ni só ti ń rùn. Àṣé inú àkàtà mi gan nìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ti ń ṣẹlẹ̀. Ilé ọba, ibi tó ti ń jẹ ọba Ìdó. Ìyá mi ló jókòó yìí. Sísítà mi lọmọ wọn tó tún jẹ́ ọ̀rẹ́ mi. Mo wá gbé wọn wá sórí ètò lẹ́nu. Mọ́mì, gbogbo bí iṣu ṣe bù, bí ọ̀bẹ ṣe bẹ́, gbogbo ẹ̀ la fẹ́ kẹ́ ẹ bá wa ṣàlàyé. Number one, mọ́mì, èmi mọ̀ yín, àwọn aráalé ò mọ̀ yín. Ẹ ṣàlàyé orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe jẹ́ gangan fún àwọn aráalé.
Orúkọ mi ni Olórí Ìyáàfin Àánú Olúwapọ̀ Àjàyí, Olórí Olójúdó Ìdó Ayégúnlẹ̀ tí ó gbéṣẹ̀ ní àná.
Ẹ̀yin ni olórí kábíyèsí Ìdó Ayégúnlẹ̀ tí wọ́n wà.
Bẹ́ẹ̀ ni, Olórí kékeré, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ni olórí kékeré. So ẹ̀yin lẹ wà ní best position láti ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́, kí ló dé tẹ́ ẹ gbà, kí ló dé tẹ́ ẹ gbà, kí lẹ la ojú lẹ̀ fún ẹ̀yin gẹ́gẹ́ bí olórí àná tẹ́ ẹ jẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kó yan ọba fún yín, àbí bẹ́ẹ̀ kọ́ lórí?
Ẹ ṣe, á dáa fún yín.
Yes ma.
Ọlọ́lá jùlọ gómìnà Adémọ́lá Adélékè Nurudeen Jackson Ìmọ́lẹ̀dé kò impose ẹnìkankan lé wa lórí ní Ìdó Ayégúnlẹ̀.
Ẹ bá mi tú ibẹ̀ yẹn sọ, màmí.
Á dáa fún yín.
Àmín.
Ọlọ́lá jùlọ gómìnà wa Adémọ́lá Nurudeen Jackson Adélékè Ìmọ́lẹ̀dé ní ìpínlẹ̀ Ọ̀ṣun kò impose ẹnìkankan lé wa lórí ní ìlú Ìdó Ayégúnlẹ̀.
Ẹ ṣé màmí, ẹ ní dàgbà yà.
Àmín.
Ẹ̀yin bàbá, kò ní bàjẹ́.
Àmín.
Àwọn ọmọ yín ò ní rógun apurọ́mọ́ni tako ni.
Àmín. Àmín.
Ẹ jọ̀ọ́, nígbà tí ìwà ṣe wípé ọ̀rọ̀ wípé wọ́n impose èèyàn ló fàjà, kí ló fa wàhálà gan-an nídùú Ayégúnlẹ̀? Ẹ bá mi ṣàlàyé.
Ní Ìdó Ayégúnlẹ̀, Ìdó Ayégúnlẹ̀ ti wà láti ìgbà ìwáṣẹ̀. Wọ́n gbé adé wọn kúrò ní Ìdó, Ọ̀gbọ́n Ìdó ní ìlú Ilé Ifẹ̀. Gbàrà tó sì gbadé wọn tó ń bọ̀, wọ́n tẹ̀dó sí Ìdó Ìjẹ̀ṣà. Ní ọba ìgbà náà ní àwọn méjèèjì, ẹ̀gbọ́n àti àbúrò wọn ò lè jọ dúró tira, pé káwọn tẹ̀síwájú làwọn fi kúrò ní Ìdó Ìjẹ̀ṣà gẹ́gẹ́ bí Olójúdó, pé ṣùgbọ́n kán máa jẹ Olúdó sí Ìdó Ìjẹ̀ṣà náà fi lọ sí Ìdó Ayégúnlẹ̀ níbi tí wọ́n tẹ̀dó sí. Ìdó Ayégúnlẹ̀ sì ní àwọn ìlú 11 tán sopọ̀ tán fi jẹ́ Ìdó Ayégúnlẹ̀. Ọba ọkọ ti tèmi tó gbéṣẹ̀ òun ni ọba 16 tó máa jẹ ní Ìdó Ayégúnlẹ̀. Ẹ̀sà Òkè, Ẹ̀sà Odò náà ti gbéra tán ti lọ tẹ̀dó. Ọba kẹrin tán sì máa jẹ ní Ẹ̀sà Òkè òun ni ọba tó wà ní ibẹ̀ nísìn, Ọwá Òmìrán Adéyẹmí Adéníran Ọ̀ṣọ́.
Àwọn ló gbéra lẹ́sà Òkè? Ṣé wọ́n gbéra ní?
Àwọn Ẹ̀sà Òkè náà migrate kúrò ní Ẹ̀sà Odò. Náà wá bá Ìdó Ayégúnlẹ̀ Ní Ẹ̀sà Odò.
Àwọn Ẹ̀sà Òkè máa kúrò ní Ẹ̀sà Odò.
So Ẹ̀sà Òkè wà ní àyè tiwọn, Ìdó Ayégúnlẹ̀ sì wà ní àyè tiwa. Nígbà tí ọba wa gbéṣẹ̀, His Royal Majesty Ọba Adékànmí Àjàyí, wọ́n gbéṣẹ̀ ní October 5, 2021. Àwọn ìlú sì wá rí i pé òkè o, àwọn fẹ́ ní ọba mìíràn. Wọ́n sì gbéra. Ìdílé méjì ló ń jọba ní Ìdó Ayégúnlẹ̀. Ìdílé tó kàn, wọ́n ní àwọn ò tí ì ní agbára sí, àwọn ò tí ì ní ọmọ òye pẹ̀lú iṣẹ́ ribiribi tí takuntakun tí bàbá ṣe, kí àwọn àṣelẹ́bẹ́ kan tún ṣe máa bá iṣẹ́ lọ.
Ṣé ẹ̀yin ni Àṣelẹ́bẹ́?
Ìdí nìyí. Àwa ni àṣelẹ́bẹ́ one.
Àṣelẹ́bẹ́ àti ìdílé míì ló ń jọba ní Ìdó Ayégúnlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin Lẹ jẹ ọba àná.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí ọba àná gbéṣẹ̀, àwọn ẹbí kejì sọ wípé àwọn ò tí ì lágbára.
Bẹ́ẹ̀ ni, àwọn ìdí ọ̀sán yìí, Ọ̀sanyìntọ́lá.
Àwọn Ọ̀sanyìntọ́lá sọ wípé àwọn ò tí ì lọ oyè.
Àwọn ọmọ àlò, àwọn ẹbí rẹ̀ máa lò tó wà ní Òṣogbo náà wá ní pé kí àwọn
Máa lò. Wọ́n àtìlẹ́bẹ̀ ṣe.
Àṣelẹ́bẹ̀ máa báṣẹ́ lọ. Òun la tún fi wá náà fi wá àwọn afọbajẹ fi wá dìbò, ó sì ní ìbò 6 la fi wá gbéra. Bàbá Aromọláràn, pé Ọlọ́run dẹlẹ̀ fún wọn.
Àmín.
Àwọn náà, àwọn ní prescribed authority fún Ìjẹ̀ṣà land.
That is Ọba Adékúnlé Arúmọláràn.
Aromọláràn, Ọba Adékúnlé Òṣùpá Ìlẹ̀kì Amọ́roro.
Amóróró.
Òun ní prescribed authority fún gbogbo àwọn tó bá fẹ́ jẹ ní ilẹ̀ Ìjẹ̀ṣà.
Bàbá. Okay, paramount ruler of Ìjẹ̀ṣà land.
Paramount ruler of Ìjẹ̀ṣà land. Àwọn náà sì fún ọba wa ní ìwé pé máa tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ọba ṣíṣe.
Mo fẹ́ kẹ́ ẹ túbẹ̀ yẹn sọ. Ọba Adékúnlé, ẹni sọ̀rọ̀, Ọba Adékúnlé Arúmọláràn kejì tí wọ́n ti lọ bá àwọn bàbá wọn ni wọ́n fún kílẹ̀ ni wọ́n fún ọba ọmọoyè.
Bàbá wa. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Máa bá iṣẹ́ lọ, àwọn ìlú wà lẹ́yìn ẹ̀.
Àwọn ìlú wà lẹ́yìn ẹ̀, máa báṣẹ́ lọ. So àwọn náà appoint the next kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, náà fún ní lẹ́tà nígbà táwọn afọbajẹ tán gbéra lọ sọ́dọ̀ bàbá pé àwọn ti rí ọmọ oyè o tó fẹ́ jẹ ọba ní Ìdó Ayégúnlẹ̀.
Àwọn afúnilẹ̀. Ṣé lẹ́tà yẹn wà lọ́wọ́ ọmọ oyè báyìí?
Ó wà lọ́wọ́ ọmọ oyè, ó ti gbà kí bàbá tó wàjà.
Lọ́wọ́ kábíyèsí Arúmọláràn.
Lọ́wọ́ Kábíyèsí Aromọláràn kejì.
Àwọn afọbajẹ náà ló dẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni, àtàwọn afọbajẹ.
That's good.
Ìwé yẹn náà wá ṣiṣẹ́ lé lórí kó tó di wípé ìgbà táwọn chieftaincy tán ṣe meeting ní Ọ̀ṣun State ní bàbá wa ọlọ́lá jùlọ, gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, olóríire, ọmọ ọba Nurudeen Adémọ́lá Jackson.
Ẹ̀yin ọmọ ẹ̀yin ọmọ Adélékè, ẹ̀yin ọ̀sìn òfòrò ọmọ gọ́fúnà Adélékè ṣe
Ìmọ́lẹ̀ dé. Ah, ìmọ́lẹ̀ ti dé lọ́sùn, òkùnkùn ti paradà ni bàbá wa náà wá fún wa ní ìwé náà, wá announce it as part two ọba.
Ga
Bàbá wa tó dẹ̀ gbéṣẹ̀ tẹ́lẹ̀, ó ti gba lẹ́tà part two ọba láti 2014 lọ́wọ́ Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá.
Ẹ gbọ́ o. Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá ló fún kábíyèsí Ìdó Ayégúnlẹ̀ tàná ní part two ọba.
Bẹ́ẹ̀ ni, ní 2014.
Ní 2014.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá ń ṣèjọba ní abẹ́ APC nígbà yẹn.
Ní abẹ́ APC nígbà yẹn ló fún wọn ní 2014.
Now Kábíyèsí ọba Adékúnlé Aromọláràn ó wá fún ọmọoyè ní lẹ́tà pé máa ṣèjọba.
Máa ṣèjọba.
Kí gómìnà Adémọ́lá Adélékè Ìmọ́lẹ̀ Ọ̀ṣun kó tó wá approve ẹ̀, ó tún wá ní kó continue pẹ̀lú part two ọba tí wọ́n fún yín yẹn.
Ìmọ́lẹ̀ Ọ̀ṣun. ọba. Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kó yé àwọn ará ilé ni.
Ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ìyẹn ló wà fà ní ọjọ́ Friday tá a fi mú ọmọ òye wa Olúwatìmílẹ́yìn Olúyẹmí Àjàyí láti lọ jáwé oyè lé lórí kó tó di pé àwọn ẹ̀sà òkè, àwọn ọwá mìíràn tán wá yarí wípé kò sí nǹkan tó jọ pé baálẹ̀
Kí ló kan tí ẹ̀sà òkè pẹ̀lú ọba Ìdó Ayégúnlẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló kan tí ẹ̀sà òkè pẹ̀lú ọba Ìdó Ayégúnlẹ̀?
Ah, ìyẹn náà la fẹ́ kíjọba gbọ́n gbà wá lọ́wọ́ wọn o, torí òdì wà láàrin ìlú, ìlú wa lódì, ọba mẹ́rin.
Odi tẹ́ mí yẹn, odi tẹ́ ń sọ yẹn ní ẹ̀ ń sọ̀rọ̀ nípa boundary.
Boundary. So ẹ̀sà òkè àti Ìdó Ayégúnlẹ̀, wọn ò ní nǹkan kan tó jọ ń ṣe papọ̀. Oníkálukú ló wà ní separate entity. A ní gazette ní ìpínlẹ̀ ní Ìdó Ayégúnlẹ̀, a ní map tó fi Ìdó Ayégúnlẹ̀ hàn as separate entity. Ìlú 11 ló wà lábẹ́ Ìdó Ayégúnlẹ̀ tá à ń pè ní Ọ̀rọ̀pá, Ṣùgbóhùn, Onírèké, Oko Ọ̀yọ́, Oko Èjì, Lásàlá, Sánpá, Ìgbàgbà, Òdògbó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Oko Lásàlá, oko Ilé Ègbò, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn ló papọ̀ tí gbogbo wọn jẹ́ Ìdó Ayégúnlẹ̀. Gbogbo ìletò kọ̀ọ̀kan yẹn ló dẹ̀ ní baálẹ̀ tí olójúdó fi ń jẹ sí ibẹ̀. So Ẹ̀sà Òkè àti Ìdó Ayégúnlẹ̀, wọn ò jọ ní nǹkan kan ṣe papọ̀. Oníkálukú ló wà ní àyè tiẹ̀. Ìdó Ayégúnlẹ̀ wà gẹ́gẹ́ bí separate entity, Ẹ̀sà Òkè wà gẹ́gẹ́ bí separate entity.
Nǹkan tí ó wá rú mi lójú ni mà, nígbà tẹ́ ẹ ní ẹ fẹ́ fọmọ oyè jẹ lọ́jọ́ Sátọ̀dẹ̀ táwọn Ẹ̀sà Òkè dé, kí ni wọ́n ló fa ìbínú gan? Ṣé pé kẹ́ ẹ má jọba ni àbí ìjà boundary lẹ̀ ń jà?
Wọ́n ní ká má jọba, pé àwọn làwọn ní ilẹ̀, pé àwọn làwọn ń fi èèyàn jẹ baálẹ̀ sí orí ilẹ̀.
Wọ́n ní kẹ́ ẹ má jọba, wípé àwọn làwọn ń fi ọba àbí baálẹ̀ jẹ sí Ìdó Ayégúnlẹ̀.
Sí Ìdó Ayégúnlẹ̀.
Ṣé wọ́n ti bá yín fi ọba jẹ rí ni?
Wọn ò bá wa fọba jẹ rí.
Ǹjẹ́ a rí nínú ìtàn ọba tó jẹ́ wípé wọ́n ti lọ fi jẹ láti Ẹ̀sà Òkè wá sí Ìdó Ayégúnlẹ̀?
Rárá, kò sí nǹkan tó jọ.
Ọwá, the paramount ruler of Ìjẹ̀ṣà land, Ọwá Òbòkun ló ń fi ọba, ló fi baálẹ̀ jẹ ní Ìdó Ayégúnlẹ̀. Kí ló wá dé? Kí ni baálẹ̀, kí ni ọba Ẹ̀sà Òkè rí tó fi wá sọ wípé òun ló kàn tóun fẹ́ máa fi ọba jẹ?
Ìyẹn ni a fẹ́ káwọn ìjọba bá wa dá sí. Gbogbo àwọn ìlú yẹn báyìí náà ti lé lọ tán pátápátá.
Kò yé mi.
Gbogbo àwọn ọba tó ti gbéṣẹ́ títí mọ́kọ́ mi tó gbéṣẹ́ lánàá, ìlú ibẹ̀ yẹn la sí wọ́n sí. Ojú ibi tá a ti sí ọkọ mi sí, ó sì wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn ọba tó ti gbéṣẹ́, wọ́n sì wà ní ibi tán sí wọ́n sí ní Ìdó Ayégúnlẹ̀ yẹn. Ọba aládé ni wọ́n, aládé àárọ̀. Wọn ò dẹ̀, kò sẹ́ni kankan tó lọ ń gbàṣẹ lẹ́sà òkè kó tó jọba.
Ah, kò yé mi. Now, kí wá ní ó dà, ẹ má ti jẹ lọ. Ok, ìjà tó wá ṣẹlẹ̀ ní ọjọ́ Sátọ̀dẹ̀ yẹn, ẹ̀mí mélòó ló wà lọ?
Kò sí ẹ̀mí kankan tó sọnù.
Irọ́ o, n tá a gbọ́ ni wípé
Ní Ìdó Ayégúnlẹ̀, kò sí ẹ̀mí tó sọnù ju pé wọ́n balẹ̀ jẹ́, wọ́n jó ilé, wọ́n dẹ̀ lé àwọn èèyàn, wọ́n jó school tó wà ń bẹ̀, wọ́n na àwọn èèyàn, wọ́n jẹ́ kán wọlé. Àwọn
Ọdẹwọlé Ìgè John, ẹni sùúrù o. Ọdẹwọlé Ìgè John, onímàmá ń parọ́ jọ nítorí Ọlọ́run. Tó bá jẹ́ nú Ìjọ Ayégúnlẹ̀ níwọ náà gbé àbẹ́sà òkè, ṣé ìwọ náà lè send friend request ká gbé ẹ sókè kó wá sọ tẹnu ẹ? Màmá ló gbójú wọn, olórí ọba ni wọ́n, ibẹ̀ ni wọ́n ń gbé, àwọn ló ń sọ ohun tó ṣẹlẹ̀ fún wa. Ó dẹ̀ ní màmá ń parọ́ láti prove fún wa wípé o kì í ṣe àwọn ọmọ ẹgbẹ́ alátakò tó ṣetán láti bà orúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́. Tó bá jẹ́ wípé o kì í ṣe lára àwọn data boys tí wọ́n fún ní peanut láti lọ bà orúkọ gómìnà Adémọ́lá Adélékè jẹ́, jọ send friend request ká gbé ẹ sókè kó wá sọ ohun tó kó wá sọ òótọ́ ọbẹ̀ fún wa. Ṣùgbọ́n tí yóò bá rí bẹ́ẹ̀, àwa ẹ̀kan á fi ẹ̀sùn àwa gbé ẹ o, àwa ro tẹnu ẹ ní station o, ohun tó rí tó fi ní wọ́n parọ́. Ẹni bá fẹ́ tako màmá, ojú táyé la wà yìí, di agbẹ́ ẹ sókè kí wọ́n náà wá sọ tẹnu ẹ. If not so, ẹ̀yin admin, ẹ bá mi munch statement ẹ yẹn, ẹ bá mi wá kíní ẹ, ẹ bá mi wá profile ẹ, kó wá lọ ṣàlàyé tí ẹnu ẹ ní station. A fẹ́ mọ ìdí, a fẹ́ mọ òkodoro ọ̀rọ̀. Àwa náà ò ṣetán láti gba ẹjọ́ ẹnìkan. Ẹni bá ní ọ̀rọ̀ míì tó yàtọ̀ sí tí màmá ń sọ, ẹ bọ́ síta tàbí kẹ́ ẹ panu yín mọ́ títí láíláí.
Àwọn OPC vigilante tá a kó lọ sí Ìdó lọ́jọ́ Friday tá a fẹ́ joyè, wọ́n ń láti wá attack wọn, tán kó wọn lọ sí Ẹ̀sà Òkè lọ́dọ̀ wa mìíràn. Wọ́n ṣá wọn, wọ́n nà wọ́n, wọ́n lù wọ́n. Wọ́n fẹ́ lọ ọwá mìíràn ní kán kó wọn kán lọ pa wọ́n. Voice note yẹn wà lórí phone. Wọ́n ní kán lọ pa wọ́n. Ibẹ̀ ní DPO Ẹ̀sà Òkè ló ti pàdé mọ́tò tó fi kó wọn lọ, pé tó irú ẹ̀ bá ṣẹlẹ̀, kábíyèsí ò ní bọ́ ń bẹ́ẹ̀ o. Láwọn vigilante OPC, àwọn agbófinró tá a kó lọ, àwọn mẹ́rin tó ṣá wọn.
So Ẹ àwọn tó wá bá yín jà ní Ìdó Ayégúnlẹ̀ bá, Ẹ̀sà Òkè ni wọ́n ti wá.
Ẹ̀sà Òkè náà ti wá.
So àwọn Security operatives tí wọ́n wá dóòlà ẹ̀mí yín ni wọ́n fi.